Hello everyone, welcome back to my channel. It's another adventure and right now I'm in Oyo. So Oyo is a state in Nigeria, but this is Oyo town. This is Oyo State, Nigeria, in West Africa. Here there is this Shango festival that do hold, and I'm here for the Shango festival. I can't wait to witness the Shango festival. This will be my first time of coming here, as I was told that it's always awesome. So we are right here at the palace. This is what you see when you get to the palace, and that's the palace over there. I'm gonna go inside and I'm gonna show you the beauty of Oyo Palace, and then we're gonna try some nice street food before leaving this place. I can't wait, man.
Kábíyèsí ààrẹ ìlú mọ bí owó elétí mọ ojú yẹ̀rìyẹ̀rì páńpẹ́ ọ̀tá lúbọ̀ ọ̀tá èlùbọ́ díẹ̀ lọ́dànù lè gbégbé jámùlà ọ̀sálẹ̀ ní pojú èké ọkọ̀ tó bá pọ́ lọ́wọ́ àpò fófó lé àpòjù ta ló ṣe Ṣàngó mi pa láṣejù ó ṣe lẹ́kùn mọ́ ó pojú eléwúrẹ́ ó fojú eléwúrẹ́ Ṣàngó pojú alámọ̀ ó fojú alámọ̀ yílẹ̀ ọkọ mi má bá lórí jẹ́ ọ̀pọ̀ lọ́kùnrin àgbèrè lójú Ṣàngó gbé ojú mi ni ò gbé gbì kan bólẹ́gbẹ́ bá rí Ṣàngó ọmọ bí ó lè sanra sí o bólẹ́gbẹ́ bá rí Ṣàngó lóore yá mi bọ́ǹgbọ́ngbò sọ̀rọ̀ o bí ọ̀pá-gí apààyàn bí Ṣàngó orígi pàṣírè yàn pa ìgbó sọ̀rọ̀ ní tirẹ̀ gbèjìlélógún aládùn ẹgbà títí ń pọ́gọ́fà ọmọkùnrin ọkọ mi bínú pẹ̀lẹ́wọ́ forí ẹ̀yà ru ọkùnrin lọkùnrin ni ọ̀pọ̀ mọ̀ kókó forí ẹ̀yà mọ̀ olúwa mi bínú pọ̀ lọ́hùn lọ́ọ́ fẹnu ẹ̀ hàn gbogbo igi tá ń lè pé Ṣàngó ṣeun àbí ò ṣeun ọba balẹ̀ jiyàn gangan tán ọ̀pọ̀ ọmọ rẹ̀ sójú ta ọlà ìṣe ni lóore ká mọ́mọ́ dúpẹ́ Ṣàngó dákun mọ́ dúpẹ́ irú rẹ̀ lọ́ọ̀dẹ̀ wa ẹ bá ń bò ó ọkọ mi o ẹ bá ń rúrú bó ṣe ẹ ṣàjájọ olùbògùn àjọbọ ògùn àlùmọ̀jọbọ àwárẹ̀ ìbá alákìjà oògùn iná kéré iná ó ṣe gbámú tá ń lè kó Ṣàngó lójú ta ni ó kó lójú ta ni Ṣàngó ò lè pa ẹni Ṣàngó pa lọ́dún mẹ́ta òní ẹran ní fìjì yan o pààyàn tán fàájà sẹ́rí ọkọ mọ́ yìí gbogbo wọn gbà tọ̀hún mi ni ọba mi san tó tó ń tó Ṣàngó tó tó ń tó Ṣàngó ilé wa làwa gbé ń bẹ̀rù rẹ̀ kúlékúlé mo ní lọ́kọ ọkọ mi payanpayan mo yan lálẹ́ ọkọ tí òkú panláyà mọ̀ lọ́ọ́ kówó fẹ́ àrìnà káàlù tí ń jẹ́ ní mẹ́sàn-mẹ́sàn gíwá olórí wa ọ̀dà pàǹdẹ̀dẹ̀ mọ́mọ́ lẹ́yìn ọ̀run wẹ́wẹ́wẹ́ ẹni tá a bá ń ṣe tiẹ̀ ó sì ṣe tẹni n ò rí ọ̀fìn Ṣàngó n ò rí ọ̀fìn Ṣàngó ilé wa làwa gbé ń bẹ̀rù rẹ̀ alára mọ̀ọ́kà ọkọ wa ń sọdún alára mọ̀ọ́kà ọkọ mi ń sọdún o àràbà ńlá ni kò sì di o alára mọ̀ọ́kà ọkọ wa ń sọdún àràbà ńlá ni kò sì di o alára mọ̀ọ́kà ọkọ wa ń sọdún.
So I'm getting here. People we've been meeting so far are very friendly and they're accommodating. So let's keep going. Let's keep exploring. And right now, where are we going?
Yeah, we are still checking the palace. Looking at
Looking at what?
The
Anyway, let's keep going. What's that place?
Wedding and coronation.
Okay, that's Aganju Hall. That's Aganju Hall, and this is Aganju. This is Aganju Palace, right? Aganju Palace.
Tẹnu bá ti dúró dáadáa. I don't know why my is always
So let's go into the Aganju Palace. Aganju Palace, right? Aganju Palace. So this is, they call it Idiogun. All right, that's the god of iron, right? Then we're going in now. Eh? This This is Àgbàlá Ògún, the sanctuary of Ogun. That's what? Okay, the Ọba Lamidi O Adeyemi 3 Hall. Whoa. There is the beautiful hall. Oh, this is beautiful. Who is this? The present Alaafin.
Yes.
When he was young.
Yes. Wife, first wife.
First wife, wow. Baba is young here, man. And this is in Lagos, 1958.
Yes.
Whoa. I'm not sure a lot of people have seen this. And here he is now. And we have other beautiful artworks here. Look at this painting. It's beautiful, right? It's painted on an animal skin. Who's this beautiful artist? Who did this? Oh. The artist's name is not there. Oh. Check this out too. This is painted on this man. Oh, it's lovely, right? All right, let's go check somewhere else out. This place is lovely. We're going to another place. We just need to see around. But there are some places we can't go right now because of what they are doing, the festival. So some places are very busy, we can't enter, but right now there are a few places we can check out. So that's why I'm going to check it out for you guys.